Báyé bá ń jáyé, bọ́run bá jọ̀run, bílẹ̀ bá jẹ́ ilẹ̀, bẹ́ẹ̀ni bá fọ̀hún, bọ́jọ́ bá ń fọ̀hún, bẹ́yẹ bá ń ké.
Sẹ̀lẹ̀ mi máa ṣe.
Gbẹ́kẹ̀rẹ́ lé Olúwa nínú ìjọ mímọ́ yìí. Gbẹ́kẹ̀rẹ́ lé Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ mímọ́ ńlá kan ní níbi tí Kristi wà. Ọkàn mi fẹ́ nígbà gbogbo láti bá Olúwa gbé. Ọkàn mi fẹ́ nígbà gbogbo láti bá Olúwa gbé. Àmín. Establish your faith in the Lord, in this celestial fold. Establish your faith in the Lord, in this celestial fold. Celestial Church, the only one where Jesus Christ abides. My heart longs to abide with the Lord always. My heart longs to